From China, the time is 20 past 6 p.m. from China. Yeah. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, ẹ̀yin olólùfẹ́ Ahmed Isa Brekete Family, I appreciate you. I appreciate the calls. I appreciate the messages. I appreciate a lot of encomium that you appreciate the spirit of comradeship, that the spirit of synergy in getting it right in this country. I appreciate you. God bless you. Yesterday I said, yesterday, this morning, that I came on show about Ahmed Isa Brekete Family. This morning, early morning today, I said, mo fẹ́ kí àwọn èèyàn wọn tí wọ́n dàbí mọ́gàjí ọkọ olóyún ògìdán sí mi kí wọ́n jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Unfortunately, there's no doubt about it wípé àwọn kan wọ́n send the message, wọ́n send the link program yẹn sí wọn. I got a feedback, pleasant one, very pleasant one. Torí ẹ̀ ni mo ṣe tètè wá láti wá bá wa sọ̀rọ̀. Ṣé àwọn kan kúkú wà tó jẹ́ pé orí platform tèmi ni wọ́n wà, ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ wọn? Àwọn kan wà tó jẹ́ pé orí platform tí wọ́n náà wà tí wọ́n nífẹ̀ẹ́ tèmi. Àwọn kan sì wà tó jẹ́ pé orí platform àwọn méjèèjì náà wà torí pé wọ́n nífẹ̀ẹ́ òdodo. Ahmed Isa, according to the information from the reliable source, wọ́n arrest wọn o. Wọ́n arrest Ahmed Isa. He's not arrested. He's not under any problem. He's not under any duress, no matter how small. Ahmed Isa, Yorùbá ní àìrógbùrò kádùn. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò tí ó máa sinmi. Iṣẹ́ wa yìí, tẹ́ bá wo ìsàlẹ̀ ojú àwọn tó ń ṣiṣẹ́ yìí, tẹ́ bá tí ì rí kísàlẹ̀ ojú ẹ̀ rí báyìí, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé rí? N tó máa ń wà níbí ojú wa, oorun ni. Òru lẹlòmíì ó pè wá, a ní lè ignore call ẹ̀. Tá a bá ti rí i gbé, tó bá ti dẹnu lọ́rọ̀ ẹ̀, á jọ máa sọ lọ ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé a kì í gbé call. Meanwhile, call ló pọ̀ jù. Call ló pọ̀ jù. Oorun tá à ń sùn ò tó nǹkan. Like I said it yesterday pé àwọn ìyàwó wa ò gbádùn wa. Àwọn ọmọ wa ò gbádùn wa. Àwọn family wa gan ti rí wa bí public property. We are living our life for people. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó pé òun fẹ́ sinmi o. Àwọn dókítà gan lè sọ fún wa. Ẹ mọ̀ ìgbà tá Ahmed Isa Brekete Family ti wà nídìí tó ń ṣe. Ẹ mọ̀ ìgbà tó Oríyọmí Hamzat ti wà nídìí tó ń ṣe. Táwa gan ò bá fẹ́ sinmi, dókítà lè insist pé a gbọ́dọ̀ sinmi. Wọ́n ti gba fóònù lọ́wọ́ mi rí tí wọ́n jẹ́ kí n ní access sí fóònù fún àwọn ọjọ́ bíi fún bí ọjọ́ 3. Ó dàbí pé ayé fẹ́ parẹ́ ni. Ẹ ṣé ibi tí wọ́n ti máa ń mèmí lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn pé ọ̀lẹ wọn kankan yẹn, mo tún lọ sinmi. Ibẹ̀ mo ti ń ráàyè sinmi jù dáadáa. Tí mo bá dẹ̀ tún wá jáde, màá tún rorí oríṣiríṣi nǹkan, ó tún máa wá máa rejuvenated. So I need ìsinmi. I need ìsinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí irú wa bá wá ń sinmi báyẹn, mo bẹ̀ ẹ̀yin elérò búburú, ẹ̀yin elérò ìkà, ẹ̀yin tí nǹkan tó da yìí dùn mọ́ nú. Mo sọ̀rọ̀ yín lánàá. Kí ní obituary Ahmed Isa tẹ̀ ń gbé yóò jẹ́ kẹ́mi rẹ̀ gùn ni o, ẹ̀mí tí yín ni ó kúrò o. Kò ní jẹ́ kó sánkú ni o. Ẹ̀yin tẹ́ bá ń wish irú èèyàn bẹ́ẹ̀ pé kó kú, ẹ̀yin ni kẹ́rù bá o. Béèyàn wish èmi náà kí n kú, àìní bá ní kú ó wulẹ̀ síwájú mi kú o. Èrò ìkà tẹ́ bá rò lọ́kàn sí mi, tí yín ní kó mi àjẹ́.
Ẹlúlu tó lóun ò fàjò, orí ara rẹ̀ ni ó fàjò lé móróye, ó dọ̀rọ̀ àṣẹ o. Ìyẹ́ idó, ẹ má máa yí kòtò, ẹ má máa yí kòkò, bẹ́ẹ̀ yí kòkò afọ́ gbirigidi. Ẹ tí ẹ ṣàánú mọ́dà mi. Ẹni dàpọ̀ yá mi. So Ahmed Isah is good, it's cool, it's relaxing. Ọlọ́pàá ò gbé, sójà ò gbé, DSS ò gbé, EFCC ò gbé, ICPC ò gbé, ẹnìkankan ò gbé. Ó ń relax nínú ilé, kò ní problem kankan. Ní agbára Ọlọ́run, yóò tún jáde wá. Tó bá sì ti jáde wá náà, àdúrà ni ẹ máa fi ràn wá lọ́wọ́. Àdúrà ni ẹ máa fi ràn wá lọ́wọ́. Ogun ológun là ń jà níwájú Ọlọ́run àtèèyàn, níwájú Ọlọ́run tí a kì í pè jẹ́rìí rọ. Ní China, mo tún jagun ológun. Mo tún wá China, mo tún wá ń jagun ológun. Ẹ gbàdúrà tán máa ṣe fún mi, wọ́n á ní Oríyọmí ò ní ṣẹ́gun kó sínú ogun. Oríyọmí Òkìkí ò ní túdè bọ́ sínú ìdè. Ẹ sì mọ̀ pé tèmi tún lọ more spiritual díẹ̀ ju tiwọn lọ. Èmi tún korí bọ more spiritual ju tiwọn lọ díẹ̀. So gbogbo ìgbìyànjú yìí, ẹni tó so ẹran mọ́lẹ̀, ẹni tó tu inú rẹ̀ ò ní dùn sí. Ẹni tó so ẹran mọ́lẹ̀ yẹn wá ṣe spiritual nìkan gbà mí. Ẹ mọ̀ pé ẹni tó yàn yàn jẹ, ó ti rò pé òun ní gbogbo agbára tí ń bẹ láyé, ó fẹ́ ṣe bí Ọlọ́run gbà yẹn ni. Ṣùgbọ́n ẹni tó gbà lọ́wọ́ ẹ̀, time tán gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ẹni tó yàn yàn jẹ yẹn á kún fún ìtìjú, ojú á máa tì í, inú rẹ̀ á bàjẹ́, á wá gbàgbé ẹni tó ń bá ní ọ̀rọ̀ gangan, á wá dojú ìjà kọ ẹni tí ò bá ní ìjà. Tó wá yẹ ká sì tún máa gbọ́ gbàgbòsí lọ́dọ̀ wọn, ká tún máa gbọ́ gbàgbòsí lọ́dọ̀ yín. Ẹ̀yin àgbà, ẹ súre fún wa o. Ẹ̀yin àgbà, ẹ súre fún wa o. Àwa ń fẹ́re lẹ́nu yín. Àwa mọ̀mọ́ ń fẹ́re lẹ́nu yín o. Ẹ̀yin àgbà, ẹ súre fún wa o. Mo dúpẹ́ o. Mo ní màá fún yín ní feedback nípa ẹ̀. Feedback yẹn òun ni mo mú wá yẹn. Ìkejì tí mo sọ, òun lọ̀rọ̀ Ibrahim Traore. Ibrahim Traore tó jẹ́ president ní orílẹ̀-èdè Burkina Faso. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ ní. Sì mọ ibi tí ń ti bẹ̀rẹ̀. I want to talk about the shameless politicians in Nigeria. The shameless politicians in Nigeria. The shameless politicians in Nigeria. Ṣùgbọ́n kò yẹ sí ìsìn. Ẹ jẹ́ ń palẹ̀ mọ́ tó pò kété. Ọ̀rọ̀ yẹn ti gánlẹ̀ báyìí tí mo ti ń wá bí ń ṣe bẹ̀rẹ̀, tí mo ti ń wá bí ń ṣe sọ. Ṣùgbọ́n mo fẹ́ gbá ojú ìdààmú, mo fẹ́ sọjú abẹ́ǹkò. Mo wá ń gbìyànjú láti so aṣọ mọ́ lọ́wọ́. Tí n bá ti so aṣọ mọ́ ojú abẹ yẹn dáadáa, màá rí sọ́ǹkò. Nítorí pé kò sí tó dàbí òdodo. Thank God we have done this. I fulfill my promise on the issue of my brother, my senior colleague. I can say that many times. Brekete family. Ahmed Isah is my senior colleague. Is my senior colleague. So, later, I'm a party. God bless you. We're happy. He's alive. He's fine. No persecution, no prosecution, nothing, nothing. Thank you. Ó ti tó ọ̀sẹ̀ kan tí mo ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Mo wà ní China níbi tí mo tún ti wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Torí pé nínú tí àwọn aṣáájú wa fi yé wa, wọ́n jẹ́ ká mọ̀ pé ìrìn àjò rírìn gan ẹ̀kọ́ kíkọ́ ni. Kéèyàn rìnrìn àjò gan ẹ̀kọ́ ni. So mo wà lórílẹ̀-èdè China bí tí mo ti wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, tí nǹkan sì tún yé mi sí ju ti tẹ́lẹ̀ lọ. Ibi náà ni mo ti ń gbọ́ pé Mo wo àwọn fóònù nígbà tí mo ráàyè wọbẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti rí tẹ́nìkan ń kọ orin arò ló sì ń dágbére fún Ahmed Isah Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family wípé kìnní kan. Kódà ẹnìkan tiẹ̀ tún sóòpó sí kan táwọn èèyàn ń sunkún, wọ́n wá gbé fọ́tò ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Àwọn eléré orí ìtàgé lẹ máa ń ṣe bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀. Àmọ́ pé tún ti bá a dórí ọ̀rọ̀ àwọn tí tún ń jà fún yín náà. Wọ́n ti ṣe tiwa yìí náà rí bẹ́ẹ̀. Àti ẹ̀gbẹ́ pósí sí náà, but wọ́n kàn kọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe àdúpẹ́. Ìbéèrè tá à ń béèrè ni pé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ rédíò àti tẹlifíṣàn tán fi ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ aráàlú, afọ́jú gan ríran rí, àdìtí gbọ́ ọmọ tí Ahmed Isah dúró lé lórí. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìlànà rẹ̀ dẹ̀ lè jọ tẹlòmíì àbí kí tẹlòmíì jọ tiẹ̀ ni. Ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní kálukú ń lò. He has his own uniqueness tó dẹ̀ ń ṣe tó yẹ pé àfi ọ̀tá Ọlọ́run nìkan ni ò ní máa ṣàdúrà fọmọkùnrin náà pé kó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin èèyàn wa, níbo ni Ahmed Isah wá wà? Ẹni tó gbé irú kínní ìgbékúgbé tó gbé sí orí ẹ̀rọ ayélujára, ìbá rọrùn fónítọ̀hún tó bá ṣeé ṣe kó tètè lọ mú wálẹ̀. Torí pé ọmọ tiẹ̀ tí wọ́n bá ti rora rẹ pin lónìí tó ya ń tọ́ lọ́ọ̀yà yìí, tọmọ rẹ bá wá dáa lọ́la ńkọ́, tọ́lọ́ ń sọmọ rẹ bí Ahmed Isah, tẹ́nìkan wá ń rokú fún, tí ń rokú sí, bó ló ṣe feel tó o bá sì ṣe lọ́ọ́ gbà? Ó bà mí nínú jẹ́ gan o. Ṣé tí ẹnìkan mú àrò ni tara tèmi náà ńkọ́? Ṣé ẹ mọ̀ pé kú tí ń pojú gba ẹni, òwe ńlá ló ń pa fún ni ni? Afẹ́fẹ́ tó sì fẹ́ tó gbé kẹtẹpẹ ògì délé lùbọ́ ọ̀yẹ̀fun tó ṣẹ̀ṣẹ̀ lọ́ tán, tó wá gbé lérí tí wàá ń bọ̀, kò tiẹ̀ tún dà nǹkan kan bò. Atẹ́gùn ó gbóǹgàn àtẹlùbọ́ rẹ̀ ni. Ó mo mọrú àwọn tó lè gbé, mo mọrú àwọn tó lè gbé, àwọn tí wọ́n pilẹ̀ fẹ́ kó máa gbáyé tẹ́lẹ̀ ni. Àwọn tó yẹ pé bó ṣe ń sẹ̀mí, ìsẹ̀mí rẹ̀, wíwà nú ayé rẹ̀, ó ń bí wọn nù ni. Àwọn tó yẹ pé bó ṣe ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni arẹ́nijẹ, tínú wa ń bí wọn sí ẹni tó ń gba àwọn tó ń rẹ́jẹ lẹ̀ kúrò lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni. Àwọn tó ti nà ń pàṣán òdodo rí, àwọn ni. Bí wọ́n ṣe ṣe nù, ìṣe wọn ni. Nígbà kan báyìí náà tí wọ́n lọ gbá obìnrin kan létí, as a human being that could be carried away emotionally in an occasion, in a situation like that. Àwọn náà wọ́n kọ́kọ́ ń gbé káàkiri. Àwọn náà wọ́n kọ́kọ́ ń drag ẹ̀. Àwọn ni. Àwọn náà wọ́n mọ tí nǹkan bá ṣẹlẹ̀ irú wa yìí, àwọn nínú wọn máa dùn, tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa ṣe léyìí, tí wọ́n ti gbàgbé pé Ọlọ́run ti parí iṣẹ́ lórí kó wa wà. Ẹnikẹ́ni tó bá wá ṣerú ẹ̀, ìsọkùnrin ni ọ́, ìsọbìnrin ni, ìsọmọdé ni, ìsàgbà ni, go and bring it down. Fúnra Ọlọ́run ló dá Ahmed Isah Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. I tell you, he's a special creature. You cannot bring him down. There is nothing you can do. Àwọn èèyàn kan wà tọ́lọ́run dá bẹ́ẹ̀ yẹn. You cannot bring us down. The virtue of, for the, I mean, for the virtue of the nature of the job we are doing and nǹkan tí à ń kojú látara mímọ́ ṣe, wàhálà tá à ń kojú látara tí ó kàn wá, ìjà oníjà yẹn. Ọlọ́run ló dá àwọn tí wọ́n yàn jẹ tá à ń gbèjà. Òun ló dá ẹni tó yàn yàn jẹ.
At that particular time, Ọlọ́run ló fẹ́ gbìjà ẹni yẹn. Ọlọ́run wá lo ènìyàn tó fẹ́ ránṣẹ́ ní time yẹn, ó wá lò ó láti lọ ṣiṣẹ́ yẹn. So ṣé ìwọ ti wá gbàgbé pé ẹni tọ́lọ́run bá lè mú kó lò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run dá, Ọlọ́run dá a mọ̀, Ọlọ́run ń lò ó? Ọlọ́run dẹ̀ ti fi sí ààyè kan lọ́dọ̀ ara rẹ̀ wípé irinṣẹ́ mi lélẹ́yìí. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Bíbélì sọ pé, "Touch not my anointing and do my prophet no harms," àbí "and do my prophet no harm"? Láì pé mo gbà á, tí n bá gba ìpè mú padà o, àbí ẹ bá ń tún kọ. Ẹnikẹ́ni tó bá ti ń jìjà oníjà, ẹnikẹ́ni tó bá ti ń nu omi ojú kúrò lójú ẹni tó ń sun ẹkún, ẹnikẹ́ni tó ń gbìjà ọmọ òrukàn, ẹnikẹ́ni tó bá ń gbìjà aláìní, ẹnikẹ́ni tó ń jà fún ìlú ní ọ̀nà tó tọ́ tí kìí ṣe torí àpò rẹ̀, lọ kọ sílẹ̀ lónìí. Ẹnikẹ́ni tó bá gbé ogun tirú ẹni bẹ́ẹ̀ yóò ṣubú, yóò lulẹ̀, yóò kùnà, yóò dẹ̀ ṣègbé. Ajẹ́pẹ́ ni ẹni Dáfídì, irú ẹni tó gbógun ti ní Gòláyàtì. Torí pé irú yín máa ń múra lẹ̀ ni, ẹ máa ń múra lẹ̀ di kí ẹni bẹ́ẹ̀ kó ṣubú ni. Ẹ kì í fẹ́ kí irú wọn wà mọ́ kẹ́ ẹ lè bá a mọ́ ṣiṣẹ́ láabi yín lọ. Yes, wọ́n ti wá sọ fún Fìrìhàn tá à ń pè ní Fáráò Bíbélì, Islam ń pè ní Fìrìhàn. Wọ́n ti wá sọ fún wípé wọ́n ó bí ọmọ kan. As powerful as you are, wọ́n lọ láṣẹ lórí ilẹ̀, ò ń ṣe tó wù ẹ́, ò ń ba ayé jẹ́, ò ń jẹ gàba. Ṣùgbọ́n o, ọmọ kan ń bọ̀, wọ́n á bí o, òun ni yóò bí ìjọba rẹ̀ wó. Ọlọ́kùnrin ni àbóbìnrin, wọ́n lọ́kùnrin ni. Ó ń bọ̀. Ó ní òkè, gbogbo ọmọkùnrin tí wọ́n bá ti bí nínú ìlú yìí, ẹ máa pa o. You know how many male child that were killed from the blood? They sent them back to the Creator. They cut their lives short just because Firauna, Pharaoh, does not want Musa to come. Tẹ́yìn pé Mose. Yeah. Firauna ò fẹ́ kó wáyé. Kò fẹ́ kó wá jẹ́ iṣẹ́ tọ́lọ́run tó ti kọ sílẹ̀. It's a great mistake. Error tí ò tiẹ̀ ṣe trace ni. Báwo ló ṣe fẹ́ díṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Iṣẹ́ tí irú wa ń ṣe yìí, iṣẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ń ṣe tẹ́ ń bínú ẹ̀ yìí, irú iṣẹ́ yẹn, ẹni tí ẹ mọ̀ pé tó bá kan ẹbí wa, family wa ló yànyàn jẹ, á bàjá. Tí èmi bá ṣe tí ò dáa, mo máa ń bára mi wí, màá búra mi, màá bára mi wí, màá feel bad. Tó bá yẹ pé èèyàn ni mo ṣe sí, màá wá bí màá ṣe bẹ́ẹ̀ nìyẹn, màá jẹ́ kó mọ̀ pé mi ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ yẹn, I am wrong. Kéèyàn sọ òdodo ó yàtọ̀ sí kéèyàn ṣe òdodo. Téèyàn bá ń sọ òdodo tí ò ṣe òdodo, kò tó. Ẹni tó bá sọ òdodo tó ṣe òdodo, òun ni ó yẹ ká máa pè ní olódodo èèyàn. Ẹ ti mọ oríṣiríṣi owó tí wọ́n fi máa ń lọ ẹni tó bá gbérú iṣẹ́ yẹn lọ́wọ́ láti compromise, láti má sòdodo, láti fi àwọn aláìní lẹ̀ bí ìgbà tí wọ́n fìyàn sílẹ̀ nínú ọyẹ́ níta gbangba tán dẹ̀ bọ́ gbogbo aṣọ lọ́rùn rẹ̀, tàbí nínú ọ̀gìnìntìn tí lásìkò ẹ̀wọ́ òjò tó rọra máa ń rọ̀ díẹ̀ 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 yẹn tí ò kì í dunlẹ̀ ṣùgbọ́n tó máa ń mú òtútù, tó òtútù máa ń rọ̀ pẹ̀lú ẹ̀, òun ni wọ́n ń pè ní ẹ̀wọ́. Nígbà tí wọ́n á gbaṣọ lọ́rùn èèyàn tí wọ́n á fìyàn síta gbangba. Ó ní bí a bá dìtẹ̀ tí a gbé àwọn tí wọ́n ń jà fún àwọn ọmọ aláìní ìyá, àwọn aláìlẹ́nìkan, tá a gbé wọn lẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn tó ní owó, ìdùnnú wọn ni kí wọ́n fìyà jẹ ẹni tí ò ní? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn alágbára táwa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí wọ́n ti ń ṣe àfihàn agbára wọn ju kí wọ́n ó tẹ ẹni tí ò lágbára lójúmọ́lẹ̀ lọ?
Sẹ́yìn ò mọ̀ pé àwọn táwa yàn sípò ní orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí wọ́n ti ń lo ipò wọn, ọ̀nà kan ṣoṣo ni tí inú wọn ò fi máa dùn pé àwọn rípò lò. Ọ̀nà náà ni pé kí àwọn tó yàn wọ́n sípò kí wọ́n máa fi ipò yẹn jẹ gàba lé wọn lórí láti máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báṣubàṣu. Ṣé ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀yin wá rò pé ó rọrùn fún ẹni tó mú ojú àdá lọ́wọ́ kó sì máa fà á mọ́ ẹni tó mú èkù àdá lọ́wọ́? Gbogbo ẹni tó bá jáde tó lòun ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó mú ojú àdá lọ́wọ́ ni. Àwọn tí ó ń bá jà, they are connected. Àwọn ni wọ́n ní ìjọba, àwọn ni wọ́n ní tòkè, àwọn ni wọ́n ní tìsàlẹ̀, àwọn ni wọ́n ní tààrin. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ni wọ́n ní ẹ̀ka ètò ìdájọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn a tún máa ní àwọn agbófinró míì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń ní ẹ̀ka ètò ìnáwó. Gbogbo ẹ̀ka pátápátá ní tiwọn. Kódà wọ́n tún ní àwọn jàǹdùkú, unofficial jàǹdùkús, unofficial ìfẹ́ làmọ́lẹ̀, àwọn jàǹdùkú sá tí wọ́n wà láàrin ìgboro tí wọ́n tún ń ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ sì ni àwa tí à ń ṣerú iṣẹ́ báyìí, a rówó ra mọ́tò tó ní bulletproof. Ọlọ́pàá kì í ṣọ́ wa. Bẹ́ẹ̀ sì ni àlówó gbọdẹ, àrówó gbọdẹ. Torí kàkà ká fowó ọ̀hún gbọdẹ, á fi tọ́jú àwọn tí ò ní tí wọ́n sunkún wá bá wa. So wá dáa kó jẹ́ pé igi tá a tún torí ẹ̀ gbòdì kò tún ní ṣíná fúnni yá. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ àkọ́kọ́ fún mi nígbà tí mo rí i pé àwọn èèyàn ń gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn nípa Ahmed Isa Brekete Family. Ẹlẹ́ẹ̀kejì tó tún bà mí nínú jẹ́ ni pé òkè mi ti sọ̀tàn Musa délẹ̀ o. Ṣé wàá mọ̀ pé bí Pharaoh Firaun bó ṣe pa gbogbo ọmọ kéékèèké tó, ó pa wọ́n gan, thousands of children. Mi ò ní exact number, but àwọn àfáà wa àbí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú kéwú àbí nínú Bíbélì, ó yẹ bóyá àwọn mọ iye ọmọ tó ṣeé ṣe kí Pharaoh pa torí kí Musa má bàa wáyé, kó ọ̀rọ̀ Ọlọ́run lórí Pharaoh kó má bàa ṣẹ. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀ o nígbà tí wọ́n bí Pharaoh? Nítorí pé wọ́n ti ń pa àwọn ọmọ, wọ́n gbé Pharaoh. Nígbà tí wọ́n bí Musa, nítorí àṣẹ Pharaoh tó wà nínú ìlú, wọ́n gbé Pharaoh, wọ́n gbé Musa, wọ́n gbé sínú àpótí kan tí wọ́n kàn, wọ́n sì tì pa, wọ́n wá gbé sí inú omi. Omi tó ń sàn ń gbé e lọ. Ìtàn tí gbogbo wa mọ̀ náà ni. Omi ń gbé e lọ, omi ń gbé e lọ. Omi yìí ló gbé e dé ibi tí àwọn kan ti rí, wọ́n dẹ̀ gbé, wọ́n gbé lọ ilé ọba. Nígbà wọ́n ṣí i wò, wọ́n rí i pé èèyàn ló wà ńbẹ̀. Èwo leléyìí? Discretion Pharaoh sọ fún gbà yẹn pé àwọn ọmọ tí wọ́n ń bí tóun pa, kí ni ọmọ eléyìí wá dé inú àpótí tí wọ́n dé mọ́ nínú odò tí ó dẹ̀ kú? No, the agbára Ọlọ́run ó pa iye Fìràwọ̀nà, because irú ọmọ yẹn gan ló yẹ kó kọ́kọ́ pa, wípé àwọn tí ò wá pẹ̀lú àmì gan àti pa wọ́n, ká tó wá sọ èyí tó wá pẹ̀lú àmì. Kíákíá ló yẹ kí Fáráò pa Fìràwọ̀nà, ó pa ọmọ yẹn. Ṣùgbọ́n ìyàwó Fìràwọ̀nà tí Fìràwọ̀nà nífẹ̀ẹ́ púpọ̀ tó sì máa ṣe dáadáa, Asiat ni wọ́n pè Asiata, kò bímọ. Òun ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí Fáráò pé kójú wọn tọ́jú eléyìí, kójú wọn tọ́jú ẹ̀, kóun ó fi sọmọ. Ó sì gbà. Nígbà tí wọ́n gba ẹni tí ó tún máa tọ́jú ànábì Mùsá, a gbọ́ pé ìyá rẹ̀ gangan náà wọ́n tún gbà kó wá máa tọ́jú ẹ̀. Wọ́n tún sanwó fún ìyá tí ò fọmọ òun kú, wọ́n tún sanwó fún kó tó lè tọ́jú ọmọ rẹ̀. Òun náà ní tọ́jú ọmọ rẹ̀ ńbẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí Ọlọ́run tún fẹ́ẹ́ fi hàn sí ẹ, Musa tún fìṣe ẹ̀ hàn nínú Ọlọ́run tún ní kí Musa ó fìṣe ẹ̀ hàn láàfin Fáráò, láàfin Fìràwọ́nà. Irùngbọ̀n tí wọ́n ní 40 ọkùnrin géńdé ò lè fàtu ni wọ́n ní Musa fàtu. Wíyàn ọmọ gbọ́mọ kékeré lọ́kọ́ mọ́ fi ṣeré, ó sì tún farùngbọ̀n Fìràwọ́nà tu. Ọmọ eléyìí, kí ló dé tí Fìràwọ́nà tún pa lọ́jọ́ yẹn? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjà bẹ̀rẹ̀ o. Fìràwọ́nà, Musa dàgbà o, wàhálà ṣe o, ó padà lọ o, ó padà nà èèyàn pa o, ó ṣe o, ó lọ ó kù ń bẹ́ o. Musa wá ń padà bọ̀ sínú ìlú. Ó lóun fẹ́ lọ dá sẹ̀ríà. Ó ní Ọlọ́run ní kó wọn lọ pa Fìràwọ́nà. Ó wá ya ọ̀dọ̀ ẹnìkan, Ọ̀dọ̀ ẹni tó yà, wòlíì ni wọ́n ń pe onítọ̀hún. Wòlíì tó yàdọ̀ rẹ̀, bóyá kí n ṣe bí ìbéèrè bẹ́ẹ̀ bá lè rántí. Ó yàdọ̀ wòlíì kan. Wòlíì tó yàdọ̀ rẹ̀, wọ́n ní wòlíì yẹn ọmọ Fìràónà ló fẹ́ níyàwó. Ó wá yàdọ̀ rẹ̀ pé òun fẹ́ lọ pa Fìràónà o. Ó sì já lájọsọ Musa. Ìyẹn wá ní láyọ̀ ní òde bẹ́ẹ̀, òun fẹ́ lọ pàjọba ẹ̀rún, ó dágbére fún wọn lọ. Ibi tó ti ń lọ. Ìyàwó rẹ̀ wá lọ sọ fún pé ó fẹ́ lọ pàjọba Fìràónà, bàbá àwọn, ó sì ń wòran. Wá sí tó lè ṣe tó fi ní jí ó ṣe é ṣe ní ọ̀dà, ẹ lọ bu ẹsẹ̀ rẹ̀ wá. Wọn rẹ́sẹ̀ rẹ̀ bù. Wọ́n ní wọ́n lọ bu ẹsẹ̀ ẹṣin tó gùn àbí ìgbẹ́ ẹṣin wá. Wọ́n bù lọ bá ìkànnù méjèèjì ni. Nígbà bù lọ bá, ó yẹ̀ ẹ́ wò, ó ṣiṣẹ́ rẹ̀ tí ó ṣe, ó pidán rẹ̀ tí ó pa sí. Musa yẹ kó fi 40 days kó fi rìn dé ọ̀dọ̀ Fìràónà. Kò fi 40 days rìn débẹ̀, 40 years ni Musa fi ń pòyì ojú kan kó tó dọ́dọ̀ Fìràónà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó padà dọ́dọ̀ Fìràónà. Ó sì padà bẹ Ọlọ́run sí ẹni tí ó bẹ Ọlọ́run fún kó má rọ́dọ̀ Fìràónà dé, tí yẹn náà fi kàdánwò Ọlọ́run. Ó padà dọ́dọ̀ Fìràónà, ó padà pa Fìràónà. Kí ni mo fẹ́ fàyọ ń bí náà ni wípé, kí ni mo fẹ́ fàyọ ń bí ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é dí lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é dènà dè. Àfi kí èèyàn jẹ́ iṣẹ́ tọ́lọ́run bá rán. Kò sì sí restriction fún iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tí ìpèníjà bá ń dé, gbogbo ẹ lọ wo Bíbélì yìí, ẹ lọ wo Quran, ẹ wo Bíbélì yìí, ẹ wo Quran yìí, ẹ wo dáadáa. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti ń nu omijé lójú aláìní, tó bá ti ń ran ọmọ òrukàn lọ́wọ́, inú Ọlọ́run máa ń yọ sí ni? Ẹnikẹ́ni tí wọ́n bá ń sunkún dọ́dọ̀ rẹ̀, tó ń rẹ̀ wọ́n lẹ́kún jáde, Ọlọ́run ló ń ràn, Ọlọ́run ló ń lò lọ́wọ́. Ah! Ó bà mí nínú jẹ́ gan. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó padà lọ tọrọ àforíjì o. Ká dẹ̀ máa wo ohun tá a fi máa ṣe content dáadáa. Ká lọ máa wo ohun tá a fi ṣe content dáadáa o. Àwọn èèyàn Ọlọ́run ṣòro kọlù. Tó bá ń wé èèyàn Ọlọ́run, wá lọ sí church, olówó èèyàn Ọlọ́run wá. O lọ sí mosque, olóhùn èèyàn Ọlọ́run wá. O kàn ń rìn káàkiri ni. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Àwọn àwòmọ́ tí wọ́n sì máa fi dá àwọn èèyàn Ọlọ́run mọ̀, Ọlọ́run ní máa ń ṣìyàn lójú inú láti fi ríran rí. Ọlọ́run má fọ́ wa lójú inú o, kò sì má fọ́ wa ń tìta. Torí pé ìsọkúsọ kọ́ tí wọ́n bá ní ojú jojú lọ. Nǹkan lẹ́ẹ̀kejì tó bà mí nínú jẹ́, tó sì ń dùn mí, tó sì látúnṣe, ó ní pé mo padà gbọ́ pé Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, wọ́n ní wọ́n ti gbé. I'm not sure. Ṣùgbọ́n kí ló wá bà mí nínú jẹ́ bẹ́ẹ̀ ni pé I don't know. I don't know how people think. I respect that man so much. I respect him so much, so much, because of my nature. Ètò bá mọ nǹkan sí nǹkan kan báyìí ló fi mọ̀ ọ́n ṣe jù mí lọ, màá gbà fún ẹ nípa nǹkan yẹn. Ṣùgbọ́n tó o bá gbà fún mi náà bí tí mo ti jù ẹ́ lọ, ìní gbà fún ọ, àjọ máa fà ní títí tó fi gbà fún mi. Tó dáa máa bọ ọjà, á sì máa sọ fún ọ pé o gbọ́dọ̀ gbà fún mi nítorí Ọlọ́run ló gbé mi jù ẹ́ lọ ń bí. Nígbà tí èmi náà ti gbà fún ẹ bí o ti jù mí lọ. Nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, mi ò mọ̀ pé nìkan jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family rárá rárá tí mo fi bẹ̀rẹ̀, tí mo fi ń ṣe tèmi bí mo ṣe ń ṣe. Òun náà sì mọ̀ pé nìkan jẹ́ Oríyọmí tó fi ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo padà gbọ́